Ògèdèngbé ìrẹ́ ní kò mọye ìsàlẹ̀ Èkó ìnòdè fọmọlé rọ̀dá onítàfi ṣeré níwọ̀ wáwé àṣírí ẹ̀kọ́ ó kò mọ ìsàlẹ̀ Èkó ìnòdè fọmọlé rọ̀dá onítàfi ṣeré níwọ̀ wáwé àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Séwé kò ségbò kò séwé kò ségbò student kò séwé kò ségbò kò séwé kò ségbò kò séwé kò ségbò kò séwé.
It's all about the high school fitness walk happening here at Ayi Mensah on 24th August 2018.
Kápọ̀ àwọn science student. Òzó lè yá.
We are just here to inform you about the high school fitness walk, which is happening live on the 24th of August 2018, starting from the Ayi Mensah to Peduase. Tell a friend to tell another friend so that we'll all be there. You know, when you go to school, you're going to eat a lot. Come and then let's walk, let's jog to release some stress. Hope to see you all there.
Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló mú bí tọ́ní kọta yìí. Kò séwé kò ségbò lọ́sàbà. Kádíjà.